TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Gbéròyìn dé o, ẹ tẹ́tí ẹ gbọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú kàlẹ́ bí gbogbo tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ pé dídùn dídùn ní tàgbáyùn, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ó là á bálé oyin, oyin mọ́ máa dùn, àdó oyin mọ́mọ́, ọgbọ́n lóyin fi ṣafárà, Èdùmàrè ń ló fadùn sádò oyin, oyin mọ́ máa dùn, àdó oyin mọ́mọ́. Ọ̀dà láàárọ̀ òní àmọ́ lẹ́wà lóyin náà ní láṣẹ Èdùmàrè. Ẹ wá gbọ́ kìnìún kan o, ẹ mọ́ dòjù ká má bàa láyé tán lọ́wọ́ kan náà, ẹ má korò jù ká má bàa tán inú. Ọ̀rọ̀ àmọ̀ràn ni fún tàárọ̀ òní. Ẹ kú kàlẹ́ bí gbogbo tẹ̀ tí láǹfààní àti máa gbọ́ wa ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà, Fasugba, Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ó dáa, lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí, ẹ ti mọ̀ bá a tún ṣe máa ń fún yín. Á ka àwọn ìròyìn ẹsẹ̀ tí gbọ́ yín, á bẹ̀rẹ̀ látòrí àwọn kókó ìròyìn, á ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn fún yín, á wá jọ yànnàná tí ń bẹ lára àwọn ìròyìn tá a bá kà fún yín lórí ètò yìí náà ni. Ẹ mọ̀ bá a ti máa ṣe é níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ọ̀dà, àwọn ìròyìn ọ̀hún tún ti wà níbí. Mo gbójú mi worú nú àwọn ìwé ìròyìn wọn ni. Mo ní bó ròyìn mi àkọ́kọ́ tààrọ̀ òní ó ti yọjú bọ́rọ́ wá, ó lóun ó bẹ̀rẹ̀ sí yọjú wá nínú àwọn ìwé ìròyìn méjì kan tí mo kó wòde, ìwé ìròyìn Vanguard àti ìwé ìròyìn Punch ní òun ni mo ti kó wá níbí. Lójúde ìwé ìròyìn Vanguard, wọ́n wo ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí ń bẹ ní ilẹ̀ UK, wọ́n mọ̀ sọ̀rọ̀ kan jáde. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ UK sọ̀rọ̀ nípa ètò òdìbò ọdún 2023. Wọ́n sọ gẹ́gẹ́ kan tọ́mọlẹ̀ Nàìjíríà nílò lásìkò yìí. Kí ni nǹkan náà? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ o lóní kùnkùn náà. Ìmí tó wà ń bí òun ni wọ́n ti sọ wípé gẹ́gẹ́ bí àkójọpọ̀ ròyìn eléyìí tá a ṣe, ó ń ṣàfihàn wípé ìbẹ̀rùbojo ló ti wá wà báyìí lópòpónà Èkó sílùú Ìbàdàn látàrí ìjínigbé. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, wọ́n wá ń ṣe nǹkan kankan. Kí náà ń ṣe lọ́wọ́? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó wà ń bí níbí ni Ọ̀ṣínbàjò ti ń sọ̀rọ̀, ó ń pagi ìkìlọ̀ ní fáwọn tó jólólùfẹ́. Ó ní ẹ dákun, ẹ má nà ká àbùkù sí Tinubu mọ́. Ó sọ̀rọ̀, ojúde ìwé ìròyìn Vanguard náà ló gbé yẹn jáde. Òmíì tó tún wà ń bí, ibẹ̀ ni àjọ INEC ti sọ̀rọ̀ lórí ètò òdìbò ọdún 2023. Wọ́n láwọn tọpinpin lójú méjèèjì, ìyẹn àwọn tí ó díje dupò. Ìbò náà ti fẹ́ rówó díje dupò, báwo náà ṣe fẹ́ ṣe é? Ṣé kò ní mú mọ̀kàrúrù lọ́wọ́? Oríṣiríṣi ọ̀rọ̀ làjọ INEC sọ. Ẹ gbọ́ yẹn náà Látàpá abẹ yẹn, ẹnìkan sọ̀rọ̀, Dibia ló kọ ẹnìyẹn jẹ́. Ó ní ṣe Ọ̀ṣínbàjò yẹn, òun gangan la sì lè sọ pé káàtó fún orílẹ̀-èdè Nàìjíríà láti díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹ gbọ́ làbárí lórí ẹ̀. Òmíì tó tún wà ń bí, wọ́n ní ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn ti dúró, wọ́n sì fi kinní kan lọ́lẹ̀ tó ń pè ní OP Mesa. Kí làwọn wà fún? Wọn náà máa gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn tí ń ṣe ajínigbé àtàwọn ọmọ yahoo yahoo tí ń lo jìbìtì, tí ń fani lórí fọ̀dà kún. Ẹ gbọ́ yẹn náà, Vanguard ojúdi ẹ̀ ni mo mọ̀ tí ń wò. Ìmíì tó wà ń bí, ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ti gbé Abíọ́dún Alábí lọ sí ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá tuntun. Bó nìyẹn náà ṣe jẹ́, ẹ gbọ́ yẹn náà láìpẹ́ láì jìnnà lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Tọ́ àwọn ìròyìn yìí lábẹ̀rẹ̀ sí fún yín tán lóní kòkòdó níkànnì BGI TV bá a ṣe máa ń fún yín. Ẹ mọ̀ pé àrà ọ̀tọ̀ ni ó yà lára ọ̀tọ̀, torọ́ lọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tí fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò wá sẹ́ni tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá ti lè yára ẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀, ó di dandan kó róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹ kú kalẹ̀ lọ́tọ̀ lọ́tọ̀ o, ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ jẹ́ àdókè lọ́hùn-ún, tá a bá ti wá dé, á wọnú ìròyìn ọ̀hún tán ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ tẹ aago ránnilétí yẹn, ẹ tún pín fáwọn ẹlòmíín kan mọ tẹ̀ ń gbádùn nìkan nìyí. Kò yẹ kọjá yìí nìkan lẹ́ẹ̀mọ́ ọmọ bó ṣe ń lọ nígboro ayé, ó yẹ káwọn míì náà lájọpín nú ẹ̀. Ẹ pín fún wọn, ẹ ṣàlàyé fún ẹ jí ó yé wọn pé BGI TV ó yà lára ọ̀tọ̀ gbà. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Tẹ́ ẹ bá ti kúrò lójú òpó YouTube, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ bọ́ bẹ̀ kẹ́tẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ṣé wàá rí bẹ́ẹ̀ bá farabalẹ̀ dáadáa, ẹ rí lójú ẹ̀rọ amóhùnmáwòrán yíyẹn lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ra ń lọ tó sì ń tò lọ́wọ́wọ́, ẹ dè é, ó lẹ́lò láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ṣẹ̀rẹ̀ ohun tẹ́ gbé dání ẹ fẹ́ káyé mọ́ ẹ̀yin, ẹ kàn sí wa níkànnì yìí. Ẹ mọ̀ pé Ọlọ́run ní kúkú ń ṣe é fún wa níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ó dáa náà, àwọn ìròyìn ọ̀hún ti létè bọ̀ síwájú mi ń bí. Mo gbé fàròyìn jẹ́lẹ̀ ìwàjà. Ìròyìn àkọ́kọ́ tó yọjú bọ́rọ́ bí, ìwé ìròyìn Punch ló ti ta lóní pọ̀pọ̀pọ̀m. Kí ló wí? Ó ń ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìwádìí táwọn òròyìn ti ṣe. Ń ṣe ní ìpaniláyà ìkáyàsókè ló mọ̀ bẹ́lẹ̀ lópòpónà Èkó sílùú Ìbàdàn. Ẹ wò ó, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, wọ́n bá bẹ̀rẹ̀ sí í sáré tọ̀ àwọn agbébọn lọ. Kí náà fẹ́ ṣe? Ẹ gbọ́rọ̀ gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe sọ, wọ́n ní ìkáyọ̀ òkè ló mọ̀ bẹ́lẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ pé ní òpópónà tó wà ní ìpínlẹ̀ ní Ìbàdàn, ìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Èkó, wọ́n wípé ń ṣe ni tàbáwò láàrin ọjọ́ 8 oṣù kínní ọdún tá a wà nú èyí sí ọjọ́ 17 oṣù kínní ọdún tá a wà, ìyẹn 8 1/2022 àti 17/1/2022. Wọ́n ní nínú àkọọ́lẹ̀ taari eléyìí tí ròyìn gbé ni o, wọ́n wí pé ń ṣe ní dídènà àwọn èèyàn tí rìnrìn àjò ló wáyé látọwọ́ àwọn agbébọn. Wọ́n wí pé kò wá mọ síbẹ̀ nìkan, wọ́n jíyàn gbé, wọ́n ṣekú pààyàn. Wọ́n ní kò dín ní ìṣẹ̀lẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó wáyé láàrin àsìkò gbèdéke àwọn àsìkò fẹ́rẹ́jógíhun. Bá ṣe wá ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tí ròyìn fi yé ni, wọ́n wí pé ọkọ̀ Toyota kan, ìyẹn Toyota Sienna, òun ni wọ́n dédé dá lọ́nà lóde tó ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó, tó bọ̀ láti ìlú Ìbàdàn lọ sí ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ṣe àkọlù sí àwọn tí ń bẹ́ńbẹ́. Wọ́n jí àwọn tí ń bẹ́ńbẹ́ gbé ní agbègbè Onígàrí, ìyẹn òpópónà yẹn. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí dààmú bolẹ̀ lọ́wọ́ kan náà. Wọ́n wí pé ẹni tó jí awakọ̀ tó wà ńbẹ̀, tó wa ọkọ̀ náà, Olúwatósìn Arúwàjòyè, wọ́n ṣekú pa á ní fọnáfọnṣu. Èèyàn márùn-ún míì tó wà nínú ọkọ̀ náà ni wọ́n jí gbé tí wọ́n sì gbé lọ. Ẹlòmíì tó tún fara kááṣá ó ní Ibrahim Tiamiyu tán yìnbọn fún nítan. Ẹ wò ó, ìròyìn ẹ ṣàlàyé lóríṣiríṣi. Kò wá mọ́ síbẹ̀ nìkan, wọ́n tún gbé ìmíì jáde lára ẹ̀ ní bí a ṣe rí òṣèré onítíátà kan bíi pé Akíntúndé náà tó náà sọ̀rọ̀. Ó wí pé orí mọ̀ ló kó ohun àtọmọbìnrin ń yọ kúrò lọ́wọ́ àwọn ará bí tí jíní gbé lágbègbè Onígàrí lópòpónà Èkó sílùú Ìbàdàn. Wọ́n ní eléyìí ti pọ̀ jù. Oríṣi àwọn ìṣẹ̀lẹ̀ yẹn wọ́n tó lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n bó ṣe wáyé àti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí béèrè fún ẹgbẹ̀lẹ́mùkún owó eléyìí tí wọ́n ní wọ́n fi dóòlà àwọn tí wọ́n jẹ́ márùn-ún àkọ́kọ́ ta ni wọ́n jí gbé òun. Wọ́n ní mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, wọ́n lò ná béèrè fún láti lè fi tú wọn sílẹ̀. Àwọn èèyàn dúró títí, wọ́n ní ha, Ọlọ́run mọ̀jà kàgbákò àwọn ajínigbé agbénipa òjijì àbádì lópòpónà wa àti lérò náà. Níbi ìròyìn wa ń sọ̀rọ̀ lé lórí náà, wọ́n ní àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìpínlẹ̀ Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, wọ́n ní wọ́n á dúró kakaraka pé iṣẹ́ ibi ọ̀rọ̀ dídúró àní mú kéke o, nítorí pé kínní yìí kò gba táwọn àmọ́ wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀. Wọ́n wí pé ṣe rí ibi ọ̀rọ̀ dé dúró, ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò jáde ẹ. Ìgbésẹ̀ kánmọ́nkóbó ọ gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ti bẹ̀rẹ̀ sí wà lójú òpó ayélujára lórí ìṣẹ̀lẹ̀ àbáàdì tó ń wáyé léraléra láàrin ìgbà kékeré nípínlẹ̀ Ògùn àti láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ ìpínlẹ̀ Èkó. Ìjínigbé lọ́tún, ìjínigbé lósì. Ìròyìn ẹ̀ kó bẹ̀ falafala, ọ̀pọ̀ ọ̀fẹ́. Oríṣiríṣi àwọn owó míì táwọn ajínigbé tó béèrè fún, mílíọ̀nù 7.5 náírà kan wọ́n tó ń béèrè ẹ̀ náà. Ẹ wo, ìròyìn ẹ̀ pọ̀ ọ̀fẹ́ o. Kọ́lọ́run kó gbà wá lẹ̀ Yorùbá ni ìròyìn ẹ̀ sọ. Punch ló gbé jáde láàárọ̀ òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó wà ní UK wọ́n sọ̀rọ̀ jáde, wọ́n lásìkò yìí gan ló yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà ń ṣọ̀kan. Ìṣọ̀kan lórí kíni? Ó látúntò ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ UK. Wọ́n wí pé ṣáájú ọdún 2023 tá ń pariwo, tá ń palantia fún ètò ìdìbò, ń tó yẹ ni náà yẹ ni, ń tó yẹ kó kọ́kọ́ wáyé ni pé kàtúntò kan wáyé eléyìí tí ó mú kó gbogbo kó dúró re, nítorí pé ohun gbogbo mì lórí lọ́rùn ni lórílẹ̀‐èdè Nàìjíríà láàkó tá a wà yìí. Wọ́n wá ń ṣàlàyé ọ̀rọ̀ látnà àtẹ̀jáde tí wọ́n gbé sóde látọwọ́ akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn onímọ̀ ẹ̀rọ Anthony Ajayi. Òun ló sì ń dúró tó ń ṣàlàyé ọ̀rọ̀ ń bí wípé ọ̀nà kan ṣoṣo tílẹ̀ Nàìjíríà fi lè tẹ̀síwájú tí ò bá fẹ́ rẹ̀yìn mọ́, òun ni wípé kó tètè kó múra kankan láti ṣe àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde yẹn náà tún ti sọ̀rọ̀, wọ́n ní ṣe ráwọn adarí orílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé ó yẹ kí wọ́n wá ọ̀nà míì gbà kán wá wọ̀rọ̀kọ̀ ṣàdá. Wọ́n ní bàbá ṣe léyìí ó léwu tá a bá ní ká máa tẹ̀lé ìlànà tá à ń lò bọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní jákulẹ̀ ni wọ́n lábẹ́ bó ti wù kórí. Wọ́n ní kò sọ́nà tá a lè gbégbà. Wọ́n ní àá èyí tí a ṣe, ṣé àwọn adarí ò rí pé ìmẹ́ ètò ààbò ti pọ̀ jù ni? Ẹ wo bí ẹ̀mí àti dúkìá ò ṣe dè mọ́. Tá a bá wá fẹ́ kí gbogbo ẹ̀ ó dè lábẹ́ ìṣèjọba àwarawa eléyìí tó ń lọ yìí, ntọ́ yẹni lọ́yẹni ni pé kí a padà sí ìlànà àtúntò eléyìí tí yóò jẹ́ kí ẹlẹ́kùnjẹkùn ó dúró re dáadáa. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn, làbárí ọ̀rọ̀ kó bẹ̀. Vanguard ó gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní, mo sì kà á fún yín.
Lọ́wọ́ kan náà, òmíì tó tún yọjú síta bí níbẹ̀ ni mo mà ti ń wo Tinubu. Ó ń sọ̀rọ̀ jáde, ó ní kẹ́sì máa wo nǹkan o, ṣẹ̀rí àwọn alátìlẹ́yìn mi lèmi ń bá wí. Ó ní ẹ ṣọ́ra ṣe, ẹ má ṣe bú Tinubu, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá sí Tinubu nítorí ohunkóhun. Nínú ìròyìn tó wà mí, ó ní ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, àgbọ̀jẹ̀ amòfin, òun ló ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó sì pagi ìkìlọ̀ gan-an ni. Ó wí pé ká má gbìyànjú ẹ̀ wò sí ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, tó tún wá jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu láyé. Ó ní ká má bu, ó ní kódà kí Tinubu bú ìyá òun, ó ní kó sọ̀rọ̀ sí ìyá tòun, ó ní wọn ò gbọ́dọ̀ fèsì padà sí, ó ní péké wọn ò gbọ́dọ̀ gbọ́ lẹ́nu wọn ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, onírúurú àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ló ti ń dìde sókè tí wọ́n sì ń ké gbàjarè pé àfi kí Ọ̀ṣínbàjò náà díje dupò ààrẹ. Bó tiẹ̀ jẹ́ pé Ọ̀ṣínbàjò sọ ibi ó dúró sí, bóyá yóò díje tàbí ò ní díje sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń retí kó tètè gbégbèsè. Àwọn kan fẹ̀sùn kàn wọ́n wípé ń ṣe ni kò ṣe ti Tinubu, àti wípé tó ti gbàgbé ni wípé òun ló wà ní ipò ẹni tí í ṣe agbẹjọ́rò fúnjọba ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ kọmíṣánná fún ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀ Èkó ní ìgbà ayé Tinubu. Wọ́n ní tó ti gbàgbé ni wípé oore Tinubu ṣe ń gbà náà, wípé àsìkò tí wá tó wà yìí kò náà wá ṣe Tinubu padà lóore. Ṣùgbọ́n ibi ìròyìn wà, ọ̀rọ̀ yẹn fọ̀ ẹ̀ ó pọ̀, ó gùn síbẹ̀, pẹ̀lú báwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lóríṣiríṣi náà ṣe bẹ̀rẹ̀ sí fọ̀n sóde wípé ẹ wò ó, Ọ̀ṣínbàjò sì san o ni wọ́n ń sọ. Ìwé ìròyìn Vanguard ó gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ìròyìn míì tó wá farapẹ́lẹ̀ tí mo kà tán ni mo ti ń wo ẹnìkan tó ti ń sọ̀rọ̀ jáde. Ó sọ̀rọ̀, ta lẹni náà? Ó ní akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ kan tó wà fún Ọ̀ṣínbàjò fún tọdún 2023, wọ́n pè ní Dókítà Eli Eberechukwu Dibia. Ó sọ̀rọ̀, ó ní kẹ́ ẹ máa wò nǹkan o. Ó ní tá a mọ̀ lámọ̀, ó ní kò sẹ́ni tó lè fẹ́ kọ́tán ná fún wa. Ó ní ẹ̀kọ́ òsì kọlà, ewé lọ́kọlà sí i. Ó ní sẹ́rígbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ yẹn, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó ní kò tí ì kéde ara ẹ̀ ní tòótọ́. Ó ní ṣùgbọ́n tá a bá ní tara wa jẹ, ó ní òun gan-an ló káàtó. Ó ní ẹgbẹ́wo ẹgbẹ́wo, ẹ̀yẹ̀wò ẹ̀yẹ̀wò. Ó ní ẹ wo àwọn àsìkò kan rí eléyìí tó fún un láàyè láàrin ìgbà díẹ̀ táàrẹ Muhammadu Buhari ò sí lé. Ó ní ṣe bẹ́ẹ̀ rí yàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣé ká ní ọgbọ́n àtọ̀run wá ní ká sọ ni? Ó ní ṣé òye tó kún tó kí tó sì kí ó ní ká sọ ni? Ó ní ṣé nípa ti ètò ẹ̀kọ́ téèyàn gbàmọ̀kúmọ̀ tó kàwé yanjú tó ní ká sọ ni? Ó sọ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ nípa Ọ̀ṣínbàjò. Ó ní ó lóye pọ̀ jù, ara rẹ̀ sì balẹ̀. Ó ní irú ẹni yẹn gan ló lè tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bábá ilé fún láàyè, ó ní yóò mà san. Onírú ẹ̀ gan láyé ń fẹ́. Ó ṣàlàyé oríṣiríṣi ọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ó wí pé ṣe máa wo nǹkan o, ṣe rí Ọ̀ṣínbàjò yẹn, ó ní ìkóra ẹni ní ìjánu, ó sì jó lóòótọ́. Ó ní a máa múṣẹ́ lọ́kùnkúndùn. Ó ṣàlàyé onírúurú ọ̀rọ̀ jáde bí lọ́wọ́ kan náà ni ọ̀pọ̀ àwọn míì náà ń kọ́wọ́ tì í lẹ́yìn wípé ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Ètò ìdìbò ọdún 2023, oníròyìn wa mí kalẹ̀, ó ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ni ó tó o. Ìmí tó tó yọjú bọ́rọ́ látàpá bí tí ń tún mọ́ mú jáde múkà, ó ní àjọ INEC ti ń sọ̀rọ̀. Àjọ tó ń rí sọ̀rọ̀ ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà, wọ́n pagi ìkìlọ̀ ní fétò ìdìbò ọdún 2023. Wọ́n wí pé a bẹ̀rẹ̀ sí tọpinpin bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan ṣe rówó tó fẹ́ ná lásìkò ètò ìdìbò ọdún 2023. Kódà a ó tọpinpin ẹ̀ nínú àpò àsùnwọ̀n owó rẹ̀ tí ń bẹ báǹkì. Olóṣèlú yòówù, ẹgbẹ́ òṣèlú yòówù, ibi yòówù kó ti wá, àrímú kékeré. Ta ló sọ̀rọ̀? Ẹni tí í ṣe alága àpapọ̀ fẹ́gbẹ́ fún ti àjọ elétò ìdìbò olómìnira ilẹ̀ Nàìjíríà táwọn sí INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, òun ló sọ̀rọ̀ jáde. Ó wí pé ìlànà tó tó míì tó ti wà nílẹ̀ táwọn ó ṣe, àwọn ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ń fúngun báwọn tó bá ṣòwò aráàlú bí ò ti dá tá a mọ̀ sí EFCC. Onígbà bá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn, oní gbogbo ẹni ẹ bá fura sí pé ọwọ́ rẹ̀ ọ̀mọ́ àti pé ó fẹ́ rówó lọ́nà èrú Láti fi ṣètò òdìbò, ó ní kò ní rọrùn gbọ́ fúnru ẹni bẹ́ẹ̀ nígbà táwọn bá mú tán, táwọn fà á sókòtò sẹ́sẹ̀ rẹ̀ òsì tó lẹ̀. Wọ́n wípé gbogbo gbowó kó lọ ṣebẹ̀ yẹn, gbogbo gba tọ́rọ́kọ́bọ̀, gba kóbí owó kan, gba múrí márùn kan, ó ní gbogbo yẹn kò ní sáàyè ẹ̀, kó lè fi jẹ́ pé àwọn èèyàn ó fẹ́ni tó wù wọ́n yàn sípò ni. Wọ́n nítorí ẹ̀ làwọn ṣe gbégbèsè náà. Wọ́n ní àjọ EFCC ní o, DSS ní o, ICPC ní o, wọ́n ní wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ gan-an ni lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Tọ́ ìròyìn yẹn pọ̀ bí ó kún bẹ̀ falafala. Vanguard náà ló gbé síta tí mo sì kà á fún yín láàárọ̀ òní. Òmíì tó tún wà bí eléyìí tí tó máa tún ti kà á jáde, òun ló ń sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó ni mo wà. IG ọlọ́pàá, ìyẹn ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ Nàìjíríà, Usman Alkali Baba, ó ti ṣàlàyé ọ̀rọ̀. Ó ní ẹ máa wo nǹkan o, òun ti pàṣẹ kí wọ́n gbé kọmíṣánná ọlọ́pàá, ìyẹn CP Alabi Sylvester Abiodun, kó nípínlẹ̀ Èkó. Èkó arómisálẹ̀gbẹ́lẹ̀gbẹ́ ibi èrè mẹ́ta tẹ̀ kìlọ̀ wà. Wọ́n wí pé ń ṣe ni wọ́n gbé lọ síbẹ̀ láti jẹ́ kọmíṣánná tuntun fún wọn bẹ́ẹ̀. Wọ́n ṣàlàyé wípé ìgbésẹ̀ tán ṣe yìí ló mú kí wọ́n ṣe àwọn àtúnṣe kan láwọn ìpínlẹ̀ míì bákan náà. Ó sọ wípé àwọn ò gbé CP Haruna Gabriel Garba lọ sí ìpínlẹ̀ Yobe. Bákan náà, CP Tajudeen Akínwálé Abbas lọ sí ìpínlẹ̀ Benue. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún gan ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ pé kẹ́mẹ́wò gan Alábí Abíọ́dún yìí, òun ló jẹ́ pé wọ́n ló ti fìgbà kan rí jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi. Ó ṣàlàyé ọ̀rọ̀ àtàwọn ibi tó ti dì mú lọ́wọ́ kan náà. Ìwé ìròyìn Vanguard ló gbé síta ní dédé àsìkò yìí, mo kà á jáde. Ìmíì tó tún wọ́n wà níbí tí màá tún máa mú kà ó ní eléyìí tó wá láti ìpínlẹ̀ Ògùn. Vanguard náà ló tún gbé yẹn náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó ti ṣèfilọ́lẹ̀ àwọn àjọ kan eléyìí tó ń pè ní OP Mesa. Àwọn kan ń pè ní Up Mesa, àwọn kan ń pè ní OP Mesa. Èyí ó wù ẹ́ pé Op Mesa ló Op Mesa jẹ́. Níbẹ̀ ni wọ́n ti ní àwọn ò gbé pẹ́rẹ́gì ìjàkaná pẹ̀lú àwọn tó jẹ́ ajínigbé àtàwọn ọmọ yahoo yahoo nípínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó wí pé ìgbà kan wà tó ń lọ sílùú Àbújá. Oníbòun ti dá Àbújá, ó nílò ń bá láǹfààní àti pàdé alága fún àjọ EFCC. Làwọn bá jọ ń fọ̀rọ̀ jẹ̀wọ̀, ló bá rí Abíọ́dún, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ rẹ, ìmọ̀ làwọn ọmọ yahoo yahoo ti pọ̀ jù nílẹ̀ Nàìjíríà, kódà àwọn nílékè téńté nínú ìwà kan ló gbájú ẹ̀. Ó wá ní Abíọ́dún ní kò yà ń lẹ́nu. Ó ní mo mọ, ó lé mi fúnra mi mọ̀. Ó ní kí nìdí ṣé o mọ̀ pé ìpínlẹ̀ Ògùn fúnra ẹ̀ gan wà lára ìpínlẹ̀ tó yẹ kó ló léwájú jùlọ nínú ètò ẹ̀kọ́ ńlẹ̀ Nàìjíríà? Ó ní tó bá mọ̀ bẹ́ẹ̀, ó ní kò sí bẹ́ẹ̀ yóò ṣe kàwé kọ́lajú tí ò ní mọ̀ sírù wa jìbìtì ojú òpó ayélujára. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é tí ò ní wáyé. Ó ní ṣùgbọ́n ìgbésẹ̀ làwọn ó kàn gbé láti fi wá gbódẹ́kun gbogbo orú nǹkan bẹ́ẹ̀. Ó lọ́nà wo sì làwọn fẹ́ gbé gbà? Ó lọ́nà kan ṣoṣo táwọn ó gbé gbà rèé, ó ní wípé àwọn ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú yín, ìyẹn pẹ̀lú kó sì gbé àjọ kan sílẹ̀ nípínlẹ̀ Ògùn náà bákan náà, eléyìí tí wọ́n máa pè ní Hope Mesa. Wọ́n ṣiṣẹ́ papọ̀ láti fi lé àwọn yahoo boys kàbàkàbà kágbó tó jẹ́ pé wọ́n di ohun àfihẹ́yìn tẹ́gun aláré fi sọ. Wọ́n wá ń pé kò gbọ́n síbẹ̀ nìkan, ìjínigbé náà yóò di ohun ìgbàgbé. Ẹ wò ó, sọ̀rọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ kún bẹ́ẹ̀ falafala. Ìwé ìròyìn Vanguard ó gbé síta láàárọ̀ òní. Tọ́ àwọn ìròyìn yẹn bó ti wà ní mo ṣe kà á fún yín láàárọ̀ òní, wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́, mo sì kà á síta. Ọ̀dà BGI TV lẹ́ ń gbọ́ lọ́wọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tẹ́ ẹ ti láǹfààní àti máa mọ àwọn ohun tí ń lọ nígboro ayé tá a sì máa kà á fún yín báwọn ìwé ìròyìn ṣe gbé e síta. Ọ̀rọ̀ ọdún 2023 ló fẹ́ẹ́ pọ̀ jù nínú àwọn ìròyìn eléyìí tá a kà. Ẹ mú gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ́ pé kiri fáwọn ẹlòmíì. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Facebook wa, wá tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ yẹn lè máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Ẹ jẹ́ dókè lọ́hùn tí bá ti dé, a máa jíròrò nǹkan kankan lórí ọ̀rọ̀ òpópónà Èkó sílùú Ìbàdàn àti kí tún ni. Ẹ máa bá mi bọ̀ lórí ọwọ́ yẹn.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nígbà téèyàn ò bá sí Russia, èèyàn ò nílò láti rush làwọn kan máa ń wí. Ọ̀dà náà, ẹ já bẹ̀rẹ̀ sí tún máa tẹ̀wájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tá à ń bá nìṣó. Ẹ wò ó, mo ti ka àwọn ìròyìn yẹn fún yín, ẹ̀yin fúnra yín ti farabalẹ̀ sí mẹ̀dọ̀ tẹ́tí gbọ́, ronú jinlẹ̀ lé lórí. Èrò yín náà ṣe pàtàkì kẹ́ ẹ fi sọ́wọ́ ọ̀sàlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́, tẹ́ ẹ sì ti gbọ́. Níbi ọ̀rọ̀ dídúró yìí, òpópónà, torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe pàtàkì. Wọ́n ní ijó tó bá káni lára làádì kúkú jó. Òpópónà ìpínlẹ̀ Ọ̀yọ́ sípínlẹ̀ Èkó, eléyìí táwọn ẹni bíi ti ń hùwà oró wọn, tán jìyàn gbé, tán ṣekú pààyàn, ó pọ̀ jù níbẹ̀. Tá a bá wá ní ká wò ó, wọ́n ní gẹ́gẹ́ bí àkọlé eléyìí tí ròyìn gbé, ẹ̀wọ̀n kìí jẹ́ gbọ́ òṣẹlẹ̀ ní ìròyìn máa ń rí gbé tán. Bẹ́ẹ̀ ni mo fún yín ń tà jọmọ̀ ni. Ṣùgbọ́n láàrin ọjọ́ 8 oṣù kínní ọdún 2022 tá a wọnú èyí sí ọjọ́ 17 oṣù kínní ọdún 2022 yìí, that is around 8 to 17/1/2022, lópòpónà Èkó sílùú Ìbàdàn, àwọn ajínigbé ti jíyàn gbé jù, wọ́n ṣekú pààyàn jù, wọ́n dẹ́mi èèyàn légbodò jù. Ilẹ̀ Yorùbá àbí ìṣẹ̀lẹ̀ Yorùbá ní òpópónà Èkó sílùú Ìbàdàn wà. Ṣé ṣe pa ti sùn? Ṣé kìí ṣe pa ti sùn? Ìbéèrè ni o. Ẹ wá máa gbọ́ nǹkan. Gẹ́gẹ́ bí ohun tí ròyìn ẹ̀ sọ, wọ́n jẹ́ yé wa pé lára àwọn tí ó fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà láti rí dírẹ́bà ọkọ̀ kan tó wa ọkọ̀ Toyota Sienna bọ́ọ̀sì ni tó wà tó bọ̀ láti ìlú Ìbàdàn tó ń lọ sí ìpínlẹ̀ Èkó. Wọ́n dá lọ́nà nínú igbó ní agbègbè Onígàrí lópòpónà yẹn. Wọ́n dà mọ́ bólẹ̀ láti fi kó wọn láyà jẹ. Lọ́wọ́ kan náà, wọ́n dá wọn dúró pin, wọ́n sì ṣekú pa Olúwatósìn Arúwàjòyè tó jẹ́ awakọ̀. Wọ́n jí àwọn márùn-ún míì gbé tó wà nínú ọkọ̀ yẹn. Wọ́n ṣekú pa èèyàn kan, wọ́n yìnbọn fún èèyàn kan náà, Ibrahim Tiamiyu, ìtàn náà ti fún níbọn. Ẹnìkan torí kó yọ, ó ṣàlàyé ọ̀rọ̀ kò wá mọ́ síbẹ̀ nìkan. Iléeṣẹ́ ọlọ́pàá tó wà fún ọ̀rọ̀ gbígbógun ti ìjínigbé nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n kàn sí wọn, wọ́n sáré fi ọ̀rọ̀ tó wọn létí. Àwọn bá gbéra pápápá, wọ́n gba ọ̀nà bẹ̀ lọ pé káwọn lọ dóòlà àwọn èèyàn wọ̀nyẹn. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ kan rèé: àwọn tó ń jí gbé yẹn, wọ́n ti wá béèrè fún 30 mílíọ̀nù náírà, ₦30 million ransom.
Láti fi gbà wọ́n sílẹ̀. Kò mọ́ sí yẹn nìkan o, àtàwọn irú ìṣẹ̀lẹ̀ míì bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀, ẹ̀ ń tán fẹ́ gba ₦7.5 million fún ìdólà rẹ̀, ó wà bẹ́ẹ̀ náà o, tán jí gbé lópòpónà yẹn, àtàwọn ìṣẹ̀lẹ̀ míì àtàwọn tó ṣekú pa. Ibi mo wá ń lọ nìyí. Ẹ sọ fún mi, látijọ́ táwọn aráabí ti ń jiyàn gbé nílẹ̀ Yorùbá, ṣe bẹ́ẹ̀ ọ̀bánisọ̀rọ̀ kan ni wọ́n fi ń bá àwọn mọ̀lẹ́bí àwọn wọ̀nyẹn sọ̀rọ̀? Ẹ sọ fún mi, àmọ́ mi àmọ́ lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lára àwọn tán jí gbé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣé wọ́n lè track rẹ̀ ni? Ṣé wọ́n lè tọpinpin ẹ̀ kán gbá wọn mú, kán lè do ohun ìgbàgbé láwùjọ wa? Ẹ sọ fún mi, ṣé kò ṣeé ṣe ni? Gani Adams sọ̀rọ̀ kan, ó wí pé lọ́dún tó kọjá nìkan, ní oṣù kẹsàn-án ọdún tó kọjá, ó láwọn jọ fikùn lukùn pẹ̀lú àwọn tó jẹ́ NSCDC, ààbò arìnrìnàbòlú, iléeṣẹ́ ọlọ́pàá, pé ẹ wá bí ẹ jẹ́ káwọn bíi fìgìláńtẹ́, OPC àti gbé àtàwọ̀ àwọn ọdẹ ìbílẹ̀ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra, kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ láti lè fi mú kí ètò ààbò òpópónà Èkó sílùú Ìbàdàn kó dúró wámú wámú. Wọ́n wí pé wọ́n ní wọn máa fààyè ẹ̀ lẹ̀. Ṣé kì í ṣe pé ìtumọ̀ yẹn ni pé ejò ń lọ́wọ́ nínú bí? Ṣé kì í ṣètumọ̀ yẹn ni wípé àwọn kan wà nídìí ẹ̀? Ẹ dákun, ẹ jájọ wò ó, kájọ gbé yẹ̀wò. Mo mọ̀ pé olóye ni mo ṣe ń sọ yìí, ó máa máa yé yín jinlẹ̀jinlẹ̀. Mo mọ̀ pé ó máa máa yé yín jinlẹ̀jinlẹ̀. Ẹni ó bá kàn ló mọ̀ o. Kò ní kàn wá láṣẹ Èdùmàrè. Wọn ní jìyẹn wa gbé, wọn ò ní ṣekú pa wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa dáàbò rẹ̀ bò wá. Àwọn tí ìṣẹ̀lẹ̀ bídẹ̀ ti ṣẹlẹ̀ sí, kọ́lọ́n kó rẹ àwọn mọ̀lẹ́bí wọn nínú, kó tù wọ́n nínú, kó dágbà wọn padà. Kókó ibẹ̀ ni wípé ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ sọra wa gírígírí ká múṣẹ́ ṣe. Èmi sọ mo dẹ̀ tí wọ́n máa sọ Àmọ̀tẹ́kùn Oǹdó àríbọ̀ ṣe ń ṣiṣẹ́ takuntakun, afẹ́kìtì ìpínlẹ̀ Ògùn kan túbọ̀ múra dáadáa sí ìpínlẹ̀ Èkó. Èè, ẹ̀yin ń kọ́, ibo làmọ̀tẹ́kùn yín wà? Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ múra gírí káwọn náà túbọ̀ ṣiṣẹ́, nítorí pé bàbá wọlé tá a wẹnu ọkọ́, tá a wo bí gbogbo nǹkan ṣe ń lọ, ó gba àpérò. Ọ̀rọ̀ ètò ìdìbò ló kẹ́lòmíì lára 2023, ló kẹ́lòmíì lára bí ó ṣe jẹ wó, bí ó ṣe ti gbá kí gbogbo yẹn. Ńgbà tí n tó yẹ ká ṣe tá a bá ṣe é, ohun tó yẹ ká ṣe tá a bá ṣe é, ewu ńlá ni fún wa. Ilẹ̀ wa rèé, ilẹ̀ Yorùbá ni. Àwọn tó wà ń lu òyìnbó, ó wù wọ́n kán wálé, àyà wọn ń já pé kí làwọn fẹ́ bá àjòsí lè dùn títí kó nílé mọ́rẹ́lé. Ilé ilé wa ni, a gbọ́dọ̀ jọ tún ṣe ni. Ẹ jẹ́ ká jọ mọ̀ yẹn. A gbọ́dọ̀ jọ ṣe kí ni? Ká jọ tún ṣe ni. Ẹ wò ó, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n ọjọ́ yẹn ń sáré tètè, ibi ní ti sẹ́nu ró. Àwọn gbáǹkọ́gbì ọ̀rọ̀ wà nítòótọ́ tó yẹ ká yànnàná lórí ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ti ń jẹ́ tọ́lọ́ àwọn tí ń wá látòkè lọ́hùn wá ń jí wá gbé ṣekú pààyàn lọ́dọ̀ wa ń bí, ọwọ́ tó tẹ̀ wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run. Òní Sunday Igboho ń kégbe fúngbà náà, kégbe tán-tán-tán-tán-tán-tán. Àwọn míì, àrọ́ ọmọ Yorùbá míì tó tún gbógun tì, tó ń gbógun tì, ọmọ àlè nírú ẹni bẹ́ẹ̀. Ẹ wo ìpé ìpéjú làlá fìlà, bí fìlà bá kọjá pé ìpéjú adìbàbà sí òsì nǹkan. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi, Fasugba, Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Mọ̀ bá tíjọ jẹ̀gbáládùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tòní níkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ kú kalẹ̀ o, tẹ́ ń gbọ́ wa lóòrèkóòrè, tẹ́ ẹ sì ń tẹ̀lé wa. Àmọ́ rírì yín ṣẹ́ ríbi tẹ́ ẹ ti ń ra dátà tẹ́ ẹ fi ń wò wá lóòrèkóòrè yẹn kò ní tán bẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ní pẹ̀dín nígbà kankan nígbèésí ayé yín.
Ẹ mọ̀ tẹ̀ wájú ni o, nítorí pé ìfẹ́ wa lẹ ní, ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kí wò kàn ní ẹni èèyàn wa lẹ jẹ́ lẹ ṣe wò kàn ní wa. Àìmọ̀démọ̀gẹ́ ìpè ìpéjú làlá fìlà, bí fìlà bá kọjá pé ìpéjú á ní bàbá ṣé ò sí nǹkan. Ìbí yìí láti máa ṣẹ́nuró fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ó dìgbà kan náà ká tún fire pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.